Wọ́n ti tún dá Tani-Olohun padà sọ́gbà ẹ̀wọ̀n o. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kẹsàn-án yìí ní ilé-ẹjọ́ Upper Area Court kan nílùú Ìlọrin pàṣẹ pé kí wọ́n dá àwọn ajìjàgbara ẹlẹ́sìn ìṣẹ̀ṣe méjì kan, Abdulazeez Adégbọlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tani-Olohun àti Olóyè Adémọlá Ọláwóore tí í ṣe olúwo ìlú Tèdè, padà sọ́gbà ẹ̀wọ̀n. Ó sì gbẹ́jọ́ sí ọjọ́ 11 oṣù kẹsàn-án yìí. Àwọn oníṣẹ̀ṣe méjèèjì ni wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé-ẹjọ́ lẹ́yìn tí àáfàá Òkútagídí pè wọ́n lẹ́jọ́ fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀, ìtàbùkù, ìbanilórúkọjẹ́ àti dídá rògbòdìyàn sílẹ̀, èyí tí wọ́n ní ó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò Ta-lọ́lọ́run, Amòfin M. Ogele, ló mú ìwé kan wá sí kóòtù lónìí ọjọ́ Ajé láti tako àáfàá Òkútagídí nílé-ẹjọ́ pé ayédèrú àti ọ̀nà tí kò bá òfin mu ni kí olùjẹ́jọ́ àkọ́kọ́ tí í ṣe Tani-Olohun máa jẹ́jọ́ ní ilé-ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn kan náà. Ó rọ ilé-ẹjọ́ kí wọ́n da ẹjọ́ náà nù, kí wọ́n sì pa ẹjọ́ ọ̀hún pọ̀ sí ìgbẹ́jọ́ tí ti ilé-ẹjọ́ májísrèètì nìkan. Nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò Òkútagídí sọ pé kò bá òfin mu kí wọ́n da ẹjọ́ náà nù nítorí pé ẹ̀sùn lè ju ara wọn lóòótọ́, ṣùgbọ́n àwọn ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi ẹ̀sùn kàn wọ́n. Ó tẹ̀síwájú pé Ta-lọ́lọ́run nìkan ni wọ́n pè lẹ́jọ́ nílé ẹjọ́ májísrèètì, ṣùgbọ́n òun àti olúwo ti Tèdè ni wọ́n pè lẹ́jọ́ ní ilé ẹjọ́ area court. Èyí túmọ̀ sí pé ẹjọ́ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Tí ẹ ò bá gbàgbé, àwọn ọmọ ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ Ògo Ìlọrin, èyí tí Ṣèyíkì oníyàwó mẹ́ta jẹ́ ọ̀kan lára wọn, ni wọ́n dẹ páńpẹ́ fún ọmọkùnrin náà látàrí bí wọ́n ṣe ló ń fẹnu ṣáta Emir Ìlọrin, àwọn àáfàá Ìlọrin àti kọmíṣánná ọlọ́pàá lórí awuyewuye àwọn oníṣẹ̀ṣe àti àwọn àáfàá. 500,000 náírà, 500,000, ni wọ́n fi dẹ́. Wọ́n sọ fún un pé oníṣẹ̀ṣe làwọn náà, táwọn sì fẹ́ fowó ràn án lọ́wọ́ lórí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ṣe nílùú Ìlọrin, táwọn yóò sì bá a tẹ aṣọ pẹ̀lú owó. Èyí ló mú ọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára yìí fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bá wọn nílùú Ìbàdàn. Wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́ níbẹ̀ tó fi dèrò Ìlọrin. Ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin ni wọ́n wọ́ Adébọ́lá Abdulazeez lọ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kẹjọ tó kọjá yìí. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án náà sì ní ìgbìmọ̀pọ̀ hùwà ibi, ìtàbùkù, bíba ẹ̀sìn jẹ́ àti ìbanilórúkọ jẹ́, pẹ̀lú pé ó fẹ́ dá rògbòdìyàn sílẹ̀, èyí tó lòdì sí ìwé òfin Nàìjíríà. Látìgbà náà ló ti wà nínú àhámọ́. Lọ́ọ̀yà rẹ̀ tilẹ̀ sọ nígbà kan pé wọ́n ti fìyà jẹ ọmọkùnrin náà débi pé Tani Olohun kò lè rìn dáadáa mọ́ rárá. Bẹ́ẹ̀ sì ni ilé ẹjọ́ kan ní ìlú Èkó ti pé gbogbo àwọn tí wọ́n mú Tani Olohun títí lórí àwọn adájọ́ tí wọ́n ń gbọ́ ẹjọ́ náà pé òun fẹ́ fojú kan gbogbo wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.